Ṣé lóòótọ́ ni pé oníṣẹ̀ṣe ló ní Sẹ̀lẹ́ gẹ́gẹ́ bí ohun tí bàbá wo yìí ń sọ nínú fọ́nrán yìí? Ṣé lóòótọ́ lohun tí wọ́n ń sọ nípa àṣírí tí wọ́n ló wà ní ìjù Sẹ̀lẹ́ tí wọ́n ń pè ní Ìmẹ̀kọ, níbi tí gbogbo àwọn ọmọ ìjọ Sẹ̀lẹ́ tí wọ́n ń péjọ sí lọ́dọọdún? Ìpèníjà ńlá lélẹ́yìí jẹ́ fún gbogbo àwọn ọmọ Ọ̀ṣọ́fà, gbogbo ọmọ Celestial tó tọ́, gbogbo àgbààgbà Sẹ̀lẹ́, gbogbo àwọn olùdásílẹ̀ ní ìjọ Sẹ̀lẹ́ tó dá wọn lójú pé Ìmẹ̀kọ kì í ṣe fún àwọn ẹlẹ́yẹ, gẹ́gẹ́ bí bàbá wo yìí ṣe tú àṣírí nínú fọ́nrán yìí ó. Báwo ló ṣe wá jẹ́ gangan? Ẹ jẹ́ kí fọ́nrán yìí ó dọ́dọ̀ àwọn olórí ìjọ Sẹ̀lẹ́ o. Ẹjọ́ ẹ pín kálé kó kákó, kí ẹ jẹ́ ó dọ́dọ̀ bàbá Tíbẹ̀tán, wòlíì Tíbẹ̀tán náà. Wọ́n ti mẹ́nu bà ọ̀rọ̀ Ìmẹ̀kọ rí, àmọ́ ẹ jẹ́ kí fọ́nrán yìí ó dọ́dọ̀ wọn gẹ́gẹ́ bí ọ̀kan náà àwọn àgbà Sẹ̀lẹ́, káwọn náà fèsì lórí ọ̀rọ̀ yìí. Ẹ kànjá mọ ohun tí ó wà lọ́kàn wọn nípa ohun tí bàbá wo yìí sọ. Ṣé bó ṣe rí ni bàbá wo yìí ṣe sọ yìí, àbí báwo ló ṣe jẹ́? Kò tiẹ̀ ń ṣe fún àwọn Sẹ̀lẹ́ nìkan ni ọ̀rọ̀ yìí jẹ́ ìpèníjà o. Ìpèníjà ńlá gan ló jẹ́ fún gbogbo ìjọ aláṣọ fún, torí bó bá máa dọ̀la báyìí, bóyá jọ Kérúbù Séráfù lọ̀rọ̀ máa kàn. Bó tiẹ̀ jẹ́ pé àwọn sọ̀rọ̀ àpótí ẹ̀rí lọ́rọ̀ tiwọn fún àwọn ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn báyìí, ìjọ Sẹ̀lẹ́ ló tún kàn báyìí o. Ẹ wo ọ̀rọ̀ ń bẹnu fọ́nrán yìí o, ẹ gbóhùn lẹ́nu bàbá wo yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Sẹ̀lẹ́ oníṣẹ̀ṣe ló ní Sẹ̀lẹ́, kì í ṣe oní Jésù. Wọ́n padà fi ń jórúkọ tiwọn náà ní bí mùsùlùmí ṣe wá ń jókòó ìmàle, bẹ́ẹ̀ ni àwọn lẹ́yìn ọmọlẹ́yìn Jésù ṣe wá ń jórúkọ Sẹ̀lẹ́. Ìjù Sẹ̀lẹ́ dàbí ìjù Olúgbòhùn, ìjù Olúgbòhùn bí ìjù Agẹmọ, bẹ́ẹ̀ ni ìjù Sẹ̀lẹ́ ṣe rí nílẹ̀ kóòtù òjíire o. Àwọn èèyàn lọ́wọ́ mórúkọ yẹn tó fi porúkọ Jésù o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ìjù Sẹ̀lẹ́ tá a wá ń wí yìí, ó máa ga o. Ìjù Sẹ̀lẹ́ tá a ń wí yìí, níṣẹ́ ni bá ti jẹ́ ká mọ̀ pé ìjù àwọn ẹlẹ́yẹ ni o. Ìjù ẹlẹ́yẹ tá a sọ yìí, ìlú Mẹ̀kọ lágbàdébẹ̀, Ìmẹ̀kọ, Ìmẹ̀kọ, Ìmẹ̀kọ Ìjẹ̀bú.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, òun lẹ ti.
Ifá ní ẹyẹ wọlẹ̀ sí Mẹ̀kọ, ọ̀rọ̀ Mẹ̀kọ ò gbére mọ́. Agbágbó ẹyẹ wọlẹ̀ sí Mẹ̀kọ nígbà tí àwọn ẹlẹ́yẹ gbani, ibi tí wọ́n wọlé tí wọ́n fìdí tì sí, tí wọ́n fi ṣe gbó wọn là ń pè ní ìjù Sẹ̀lẹ́. Gbogbo tó bá wá lọ ọbẹ̀, àwọn tó bá mọ̀nà tó bá lọ ọbẹ̀, Olúgbòhùn ló lọ gbà ń bẹ̀, àṣẹ ni. So báyìí ni ńgbà àtijọ́. Ah, oh God, ẹ jẹ́ mú báyìí kó lè máa yé gbogbo wa, máa mú kọ̀ọ̀kan. Ẹ jẹ́ lọ sínú èjì ogbè kan kó lè kọ́kọ́ yé yín, kí kọ́kọ́ kí èjì ogbè yìí mi ní kí tó mi fẹ́, mo fẹ́ kí n má kọ́ pàtó ẹni ẹ sọ̀ọ́sá ayé ẹ̀ polúkúrú muṣu. Wọ́n wá ní kó lọ pabì sí oríta mẹ́ta de àwọn orúnmọlẹ̀ òmọ̀ràn. Bẹ́ẹ̀ ni a ṣe máa lọ ń rán àwọn èèyàn lọ tọrọ wọn bá lójútu á lọ bẹ̀bẹ̀ lọ́nà ìjùsẹ̀lẹ̀.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, òun lẹ ti.
Yìí bá sọ pé ọ̀pàrà mi lagi, ọ̀gá mi lálẹ̀, bó bá pẹ́ títí ohun tó ń lè sí wọ́n ní wọ́n dàda, wọ́n ní wàhálà wà dọ́lọ́pọ̀ ní, ṣùgbọ́n wàá kówó dání, wàá lọ sọ́nà ìjùsẹ̀lẹ̀. Ìjùsẹ̀lẹ̀ yìí ni wọ́n ti wúre fún ẹ, ibẹ̀ lọ́ọ́ ti gba ìwúre bọ̀ wálé. Àwọn èrò tó ń bọ̀ láti ìjùsẹ̀lẹ̀ ni wọ́n wúre fún ẹ. Ìjùsẹ̀lẹ̀ tá a dẹ́ sọ yìí, ó ní àkókò tó wọn àwọn máa lọ ń gbọ̀sẹ̀ awo ńbẹ̀ yìí là ń pè ní awo ìmùlẹ̀, awo ìmùlẹ̀, awo ìyánígbá. Àwọn ayé lọ ń bá wọn, wọ́n lọ ń gbọ̀sẹ̀ ńbẹ̀ ni. So tó bá ti wá ń bọ̀, gbogbo tó bá wá ń sunkún owó, wọ́n wúre fún pé kó tó tó ọ̀sẹ̀ tó ń bọ̀, èrè ó ti tó ẹ lọ́wọ́. Wọ́n wúre, wọ́n máa ń wúre fún ẹ tó bá bá lójú ọ̀nà. Ó dẹ̀ kẹ́ sọ pé alágẹmọ ń rìnrìn àjò ń lọ, tó wọn yàn mọ̀ kọ́kọ́ pa orò tó sọ dáadáa. Bí alágẹmọ bá pàdé obìnrin lójú ọ̀nà, tóbìnrin bá daṣọ borí, tó ní kí ló dé tó wá pàdé mi agẹmọ, tó ní ojú ọmọ ló ń pọ́n mi, ojú ọmọ ló ń pọ́n mi, agẹmọ ṣàánú mi, wọ́n sọ fún pé kó tó tó òye àmọ́dún, ọ̀tún gbẹ́mọ wá pàdé mi níbi tí mo wà yìí. Tó bá fi di àmọ́dún, yóò ti bímọ lóòótọ́, torí pé wọ́n ti fọ́ fún àṣẹ ni. Bẹ́ẹ̀ nìkan bá ń di lọ́gbẹ́ kó má bímọ ni yóò kú dànù ni. Ṣé o kì í ṣe pàgẹ́mọ́ wàá pàjẹ́ àbágẹ́mọ́ wàá gbé mi? So àwọn èèyàn, àwọn àgbààgbà, wọn mọ̀nà tó ń gbà lọ pàdé àwọn ọ̀rúnmọlẹ̀ ńgbà náà tó fi ń gbàṣẹ lọ́wọ́ wọn. Lára ẹ̀ ní Jùsẹ̀lẹ̀ tó sọ di ṣọ́ọ̀ṣì Jésù lé ní Jésù kọ́ o.
Àwọn kan forúkọ yẹn pé wọ́n fi kó Jésù jẹ ni o. So fún di èyí, dáadáa ọjọ́ náà ó làbọ̀ láti jù Sẹ̀lẹ́. Ó ní dàda ò má sunkún mọ́, wọn ló ń gbégbé ló tẹ̀lé ń bọ̀ lọ́nà fún mi lówó ẹyọ ń ta mọ́rí. Kálukú wọ́n máa gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n máa gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n máa fi wúre fún, wọ́n máa gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n fi máa wúre fún, wọ́n máa kálukú á máa gbà tiẹ̀.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, òun lẹ
Báyé rẹ̀ ṣe sún wọn nù. So oríṣiríṣi orí ọ̀nà bẹ́ẹ̀ pọ̀ rẹpẹtẹ nílẹ̀ Yorùbá. Gbogbo tó ń pè lórí òkè lẹ́nu àwọn tí ìdè ni o. Àwọn oníṣẹ̀ṣe la ní òkè o, àwọn la ní òkè o. Kò sí ẹ̀mí Jésù kankan tó wà lórí òkè kankan lọ́dọ̀ wa ń bí o. Àwọn oníṣẹ̀ṣe la ní gbogbo tó bá pè ní òkè ojúbọ lọ́lọ́.
Ọ̀rọ̀ tí bàbá wo yìí sọ lágbára o, ó kọjá bẹ́ẹ̀ o, nítorí lórí ayélujára làwọn èèyàn ti ń wò pé, "Ah, bàbá yìí, ṣé kìí ṣe pé ẹ kàn fẹ́ẹ́ ba orúkọ ìjọ Sẹ̀lẹ̀ jẹ́, àbí báwo ló ṣe jẹ́?" Àmọ́ òpin ayé la wà, oríṣiríṣi ọ̀rọ̀ ló ń jáde, oríṣiríṣi àṣírí làwọn èèyàn láwọn ń tú. Èwo ni ká gbàgbọ́? Ta ni ká gbàgbọ́ gan? Ṣé bàbá yìí lẹ́rìí tó dájú wípé dájúdájú o, ibẹ̀ yẹn gan bó ṣe sọ, àwọn oníṣẹ̀ṣe ló wà fún, àbáwọn oníṣẹ̀ṣe ló ń ṣe àtìlẹ́yìn fún bẹ́ẹ̀? Báwo lọ̀rọ̀ yìí ṣe jẹ́, ẹ̀yin èèyàn wa? Ẹ̀rí pọ́lọ̀ yìí lágbára pẹ̀lú gbogbo iṣẹ́ ìyanu tá a ti gbọ́ pé olórí ìjọ àbólùdásílẹ̀ ìjọ Sẹ̀lẹ̀ ṣe, bàbá Ọ̀ṣọ́fà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti ṣe rere níjọ Sẹ̀lẹ̀, pẹ̀lú àwọn èèyàn tó ti rí ìtúsílẹ̀ àti ìgbàlà níjọ Sẹ̀lẹ̀. Ṣó wá ní láti jó òótọ́ ni bàbá wo yìí ń sọ? Ṣó ní láti jẹ́ pé nǹkan kan ń bẹ lábẹ́ ewé tẹnikẹ́ni ò mọ̀? Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ jẹ́ káwọn olórí ìjọ Sẹ̀lẹ̀, àwọn olórí aláṣọ funfun, olórí ìjọ aláṣọ funfun, kí wọ́n dáhùn sọ́rọ̀ yìí o, kán sọ bọ́rọ̀ ṣe rí gan-an, kí gbogbo èèyàn kán lè mọ òkodoro ọ̀rọ̀, kán mọ tòótọ́ tó wà nídìí ẹ̀. Báwo ló ṣe jẹ́, ẹ̀yin èèyàn wa? Drop comment and remember to like, share and follow us. Thanks for watching.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.